Ẹ jẹ́ àmọ́ kíra ọkùnrin dídá àkókò yìí ń gbogbo lékele lẹ̀kílẹ̀ nbíkíbi táfẹ́fẹ́ kínní ń fẹ́ dé, nbíkíbi tẹ̀ tí láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, ajáwàrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Well, n tí mo ní kí n wá sọ̀rọ̀ lé lórí lónìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ níbi tí ọwọ́ FBI tó ti bá ìkan nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tàbí ká sọ pé kan nínú àwọn olóṣèlú Nàìjíríà, ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sí ipò alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Franklin Nwadialo. Ó náà ní ọwọ́ àwọn agbófinró ti bà ní Texas immediately bó ṣe ń bọ́lẹ̀ níbẹ̀ lánàá òde yìí. Òun náà lọ́wọ́ bá tí wọ́n arrest ẹ̀ sídà àná àbíjẹta, ìkànnù méjèèjì. Òun náà ni ó débẹ̀ tí wọ́n mú. Kí ni wọ́n mú ọ̀gbẹ́ni sí? Gbogbo ṣèkàṣèkà kó máa rántí ọ̀la, kó máa rántí ẹ̀san. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ nípa yahoo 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 yahoo, bóyá 2019 or 2020 ni mo rí nǹkan kan tó yà mí lẹ́nu. Bóyá Mexico ló ti wáyé ọ̀ṣọ́. Méjì lára àwọn ọmọ Nàìjíríà ni wọ́n lu onítọ̀hún ní jìbìtì. Wọ́n ti gba owó lọ́wọ́ ẹ̀ rẹpẹtẹ. Ó dẹ̀ wá tó invite wọn, wọ́n dẹ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀ lọ síbẹ̀. Òun ò fọlọ́pàá mú wọn, ó mú wọn, ó yàn wọ́n láàyè. Ẹ mọ bọ́n ṣe máa ń di kọ̀ǹkọ̀ǹ, bẹ́ẹ̀ ló ṣe so wọ́n, tó ṣe fèédú dáná sí wọn lábẹ́, tí wọ́n dẹ̀ fi gbẹ bí kọ̀ǹkọ̀ géńdé ọlọ́run méjì. So now, ó better tọ́lọ́pàá mú eléyìí táwọn FBI mú. Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ló ti lu oríṣiríṣi obìnrin ní jìbìtì. Owó tó dẹ̀rí gbà lọ́wọ́ wọn kì í sowó tó pọ̀ dàbí alára, bíi $3.3 million ni. Ẹ̀yin náà kọ́ ha pé téèyàn bá ní $3.3 million nísìnyí, owó ńlá ló ní o. In fact, olùdáṣẹ́sílẹ̀ ńlá ni. Abájọ tí Yorùbá fi sọ wípé jẹ́ ń jalè díẹ̀ sí i ní mú ọwọ́ pálábá jàgùdá ségi. Wọ́n wá ní bá kógun lé fún kólékólé, yọ jalè díẹ̀ sí i, bá a fi gbogbo ọ̀dẹ̀dẹ̀ jìyàwó àlè yóò fi rẹ̀ fálè lọ. Ogún ilé tá a kó fún kólékólé ọ̀gbẹ́ni yìí, òun ni wípé with that huge amount of money, ó tún ẹ̀sẹ̀ lọ ń du chairman local government. To the best of my understanding, bí ìgbà téèyàn ru erin lérí tó tún lọ ń fi ẹsẹ̀ dẹ́sà rẹ̀ ń ló ṣeré. That is, olówó tí local government yẹn gan ò ní lọ́wọ́. Kò sí bí local government kankan ní Nàìjíríà ṣe fẹ́ ní $3.3 million. Reality ni. Níbo ló ti fẹ́ rí? Ta ni ó fún kí? Níbo ló ti generate ẹ̀? That means you have money more than your local government. Òtún ẹ̀sẹ̀ wa lọ jẹ́ chairman bẹ̀. Ìwọ náà fẹ́ jẹ́ nu owó Nàìjíríà, ó fẹ́ kówó Nàìjíríà jẹ. O ti wá ṣe gbogbo ẹ̀. Màá ṣí láwẹ́láwẹ́ o. Bó ṣe gbà àwọn owó yẹn o, mọ ìfẹ̀sùn kàn o. Ẹ̀sùn mẹ́rin wọ́n fi kàn án. Ṣé mẹ́rin ni àbí 14? Yà, 14 counts, ẹ̀sùn 14 wọ́n fi kàn án. So màá ṣí gbogbo ẹ̀, màá ṣí láwẹ́láwẹ́. Kẹ́ni n tó ṣẹlẹ̀ sárákùnrin yìí, ó ní pé ó lo fake profile láti dupe àwọn obìnrin yẹn lórílẹ̀‐èdè United States of America. Ọgbọ́n wo ló dá? N tó sọ fún wa ni pé iléeṣẹ́ ológun ló ń ti ṣiṣẹ́, ṣùgbọ́n one way or the other, wọ́n deploy òun lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, wá sórílẹ̀‐èdè Amẹ́ríkà. So pé torí pé òun wà ní military lòun ò fi ní grace láti yọjú sí àwọn èèyàn tó ń lù ní jìbìtì. Kán má worry o, òun sì padà máa rí wọn o. Ọ̀nà wo ló wá ń gbà láti gbowó lọ wọn? Ẹ ṣe oríṣiríṣi ọ̀nà ni Nwadialo Franklin ló lò láti lu àwọn èèyàn wọ̀nyí ní jìbìtì. Bíi kó sọ wípé òun fẹ́ sanwó school ọmọ òun, yóò jẹ́wọ́ fún ọ pé òun lọ́mọ, òun ò níyàwó.
At least lọ́wọ́ gbogbo wọn ló ti gbowó ìnáwó òkú bàbá ẹ̀ pé bàbá òun kú, òun fẹ́ sòkú. Àwọn yẹn máa send owó sí i. Ó béèrè owó lọ́wọ́ mi wípé òun fẹ́ bá a fi invest sí cryptocurrency. Ó béèrè owó lọ́wọ́ mi pé òun fẹ́ bá a fi invest business ni lọ́jọ́ iwájú, káwọn lè jọ máa gbégbé ayọ̀. So àwọn yẹn dẹ̀ send owó sí i. Now, kó tó di pé mo tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ yànnàná àwọn nǹkan tó ṣe, mo fẹ́ sọ̀rọ̀ nípa Onídèmọdè láàrin ìṣẹ́jú kan. God bless you.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkòǹkò lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ káàbọ̀ padà. Ẹ lọ subscribe sí Authentic Yorùbá TV láti gbádùn ètò yín, ètò wa, Onídèmọdè game show ni, níbi tí akópa ti máa láǹfààní láti jẹ̀bùn ₦500,000, that is, tó bá gba ìbéèrè 15. Ẹ̀bùn wa bẹ̀rẹ̀ láti 5,000 náírà, ₦5,000. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí láti kópa, ẹ já sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú WhatsApp number mi, +2349048519362, +2349048519362, at least láti mọ ìgbà tí yóò kàn yín, ọjọ́ tẹ́ máa wá àti ibi tí a ti ń ṣe program. Well, like I said, mo ní ọ̀gbẹ́ni yìí lọ́jọ́, ok, lọ́jọ́ Tuesday ní US Department of Justice ni wọ́n announce, ok, Tuesday ló ṣẹlẹ̀ ń pé ọwọ́ àwọn ti bọ̀gbẹ́ni ọ̀hún, ọmọ 40 ọdún ni. So now, Federal Bureau of Investigation, FBI, ni wọ́n mú ní gẹ́lẹ́ tó balẹ̀ sí Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Now, wọ́n wá ní wọ́n máa transfer ẹ̀ sí Western District of Washington for arraignment. Nbẹ̀ náà ti máa gbé lọ sílé ẹjọ́. Ẹ̀sùn 14 wọ́n fi kàn án. Tó bá wá jẹ̀bi ẹ̀sùn tán fi kàn án, ó possible kó ṣẹ̀wọ̀n 20 ọdún. Mi rò pé 20 ọdún náà pọ̀, owó yẹn náà pọ̀, but 20 ọdún tó kéré, kó lọ́wọ́ ṣàánú wa. Now, wọ́n ní ó lo false images láti defraud àwọn victims ẹ̀. Bá Amẹ́ríkà ṣe wá mọ̀ wípé ó ní pẹ̀lú false images ni mo mọ̀ pé tán bá dé kóòtù, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹ̀ fún wa, a máa mọ̀ mọ́. So màá tún lè padà láti wá update yín. Ṣùgbọ́n nísìnyí, according to the statement, ó ní according to the indictment, Nwadialo used various fashions of the name. Orúkọ tí wọ́n ń lò ní Giovanni when he met his victims online on websites such as Match, Zoosk àti Christian Cafe. Now, Nwadialo used false images for his profile and typically told the victims that he was in the military and deployed overseas, so he could not meet them in person. Kò tí ẹ̀ dúró sójú kan, wọ́n ń gbé pé ẹni gbé wọ́n ń gbòǹ káàkiri lọ sí àwọn ibi tí wọ́n bá ti tí nǹkan bá ti ń ṣẹlẹ̀. Ok.
Using these personas, Nwadialo invented many reasons for needing the victims to send him money. At least ẹni tó wà ní military tí wọ́n deploy, tán deploy, ń gbé láti country kan lọ sí country kan, yọ sá ní bùkátà tí ń gbọ́n lé. So yóò dẹ̀ láwọn èèyàn, ó fẹ́ káwọn èèyàn yìí kan bò ń gbọ́ bùkátà òun. So now, the US DOJ also stated that the accused contacted a second victim in 2019, ẹyọ kan ní bá kò tẹ́lẹ̀tẹ́lẹ̀, to help move funds from US accounts to accounts controlled by him and his co-conspirators. That means onìkan kọ́ ní ṣe. Okay o. In this instance, Nwadialo claimed he needed help moving money in connection with his father's death. The victim transferred at least $330,000 to accounts controlled by the defendant. A third victim was defrauded by Nwadialo when he told her that he was investing money on her behalf. He claimed that a check she received from another victim was proceeds from her investments, and he persuaded her to reinvest the money in a specific cryptocurrency account that he controlled. Now, okay, mo ń bọ̀ wá ṣàlàyé bó ṣe yé mi sí. The victim transferred at least $270,000 at Nwadialo's direction. Finally, in August 2020, Nwadialo defrauded another victim whom he met on an online dating site, causing her to transfer at least $310,000 by claiming he needed financial assistance, including help paying for his father's funeral or his son's school tuition. The 14 counts of wire fraud relate to communications with Nwadialo and the transfer of funds from victims to the defendant and his co-conspirator. In one such case in 2020, he claimed he had been fined by the military for revealing his location to the victim. He asked the victims to help him pay the $150,000 fine. In all, that victim was defrauded of at least $2.4 million. Ló gbà lọ́wọ́ ẹnìkan, àwọn tó kù ló gba àwọn eléyìí tí mo kà sókè yẹn. Now, ní 2020 yẹn, ẹni tó gba ₦2.4 million lọ́wọ́ ẹ̀, bóyá ó sọ fún un pé à Liberia ni wọ́n gbé wa lọ nísìnyí o, àbí Kuwait wọ́n gbé wa lọ nísìnyí o, tán jọ chat bẹ́ẹ̀, kó wá sọ pé àwọn superior òun, wọ́n rí chat yẹn, wọ́n rí pé òun sọ fóbìnrin pé ibi báyìí lòun wà, tí yẹn dẹ̀ tako rules and regulation iléeṣẹ́ ológun, pé wọ́n wá fine ó ní $150,000. Ó bẹ nìyẹn pé kó bò ń sanwó yẹn fún un. Now, ó gba $2.4 million lọ́wọ́ èèyàn kan ṣoṣo. Majority wọn ló ti dẹdun arinlẹ̀, majority wọn ló wà nínú ìrònú, majority wọn ló wà nínú ìbànújẹ́, because normally, tán bá sọ wípé àwọn èèyàn ń ṣe yahoo, wọ́n ń lu àwọn èèyàn òkè òkun ní jìbìtì, owó ńlá wọn gbowó lọ́lọ́ wọn, máa wò pé, ah, ṣé bẹ́ẹ̀ náà làwọn aráàlú èbó ò tí ì gbọ́n ni? Ṣé bẹ́ẹ̀ náà gọ̀ ni? But lo and behold, àwọn ọmọ yahoo ń ṣe yọ̀tọ̀ mi everyday ni o. Lílè tó túmọ̀ sí pé ọmọ ọlọ́pẹ́ sì ń gbọpẹ́. Iye ìgbà tọmọ ọlọ́pẹ́ wà gbọpẹ́ dé la mọ̀. Ntí yóò padà ṣẹlẹ̀ sọmọ ọlọ́pẹ́ lèmi ò lè sọ. Níbi tọmọ ọlọ́pẹ́ ó padà parí ìrìn àjò ọmọ ọlọ́pẹ́ sí náà ni ò tí ì yé èèyàn. Ó sàkàn yé wa wípé tó bá di lọ́jọ́ kan, monkey fit go market wey no go return. Àkàndá ló rọrùn lẹ́nu bíi tèjọ́. Kí n tó wá ṣàlàyé ẹ̀, like I said, pé bó ṣe yé mi, ẹ jẹ́ kí n sáré polówó nǹkan tí mò ń tà. God bless you all.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
NDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Padà sórí ètò. Ẹ má gbàgbé o láti support brother yín fún ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá. Ẹ jẹ́ àpọ̀ tẹ̀tì ká gbé ìfẹ́ sókè. Ẹ má jẹ́ akọrin kówókówó mọ́. Ìdàgbàsókè tí èdè àti àṣà Yorùbá, ó yẹ kó jọ jẹ wá lógún ni. Tẹ bá rí i láti bẹ̀rẹ̀, akitiyan mi lórí èdè, lórí àṣà, lórí àjogúnbá, lórí àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá náà lọ dálé lórí. So ẹ jẹ́ á jọ sowọ́ papọ̀ láti gbé sókè. Ẹ bá mi lọ sí Authentic Yorùbá TV láti subscribe sí channel yẹn. Ńbẹ̀lẹ̀ tí máa máa wo Onídèmọdè. Ó ti wà ń bẹ̀rẹ̀ pẹtẹ, a ti bẹ̀rẹ̀ náà nìyẹn, ó ti gbìnàyà náà nìyẹn. Kì í ṣe fẹ́mi bí kì í ṣe fẹ́yìn ẹbí mi tó wà káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ á jọ darapọ̀ lórí Authentic Yorùbá TV. Ìkànnì yìí, channel ọ̀hún ńlá filẹ̀ fún Onídèmọdè àti àwọn nǹkan tó rọ̀ mọ́ èdè àti àṣà Yorùbá. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. God bless you all. Authentic Yorùbá TV, òun náà ní channel tẹ̀ tí máa bá Onídèmọdè pàdé. Ẹ máa gbádùn ẹ̀ gan. I promise you, you will surely enjoy it. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Like I said, oríṣiríṣi àwọn nǹkan ni mo rí pẹ̀lú ọ̀gbẹ́ni ìwádìí àlọ́ yìí. Àkọ́kọ́ ni pé torí ọba burú ọrùn ní kọ́ máa ń dùn yàn. Mo mọ̀ pé nínú àbámọ̀ ló wà báyìí. Ìdí ni pé ara kíní ń rí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ chairman local government. Ṣé governor ló jẹ ni àbí president? Kí ni chairman local government tán ṣẹ̀ṣẹ̀ dìbò yẹn ń lọ ṣe ní US? Òyìnbó káre pẹ̀lú ọgbọ́n inú àtìmọ́kùn. Ẹ wo ọdún tó ti ń ṣẹ̀bọ̀.
Bóyá láti 2018, 2019, 2020 lẹ̀sẹ̀ ẹ̀ parí o. Èyìnbó dẹ̀ ní sùúrù di 2024. Tí ó bá lọ sọ́dọ̀ wọn, possibly wọ́n lè má mú. Ṣùgbọ́n n tó bá mú ọ tó fẹ́ lọ sí United States of America, you need authentic document. Ẹ má gbàgbé o wípé báǹkì ní Nàìjíríà ó ní BVN. BVN ní link mọ́ orúkọ ẹ, àdírẹ́sì ẹ, real name ẹ ló ní bí ló ní di BVN fún. Now, wọ́n fẹ́ transfer dọ́là sí láti US, ó ní di domiciliary account. Kò kí ń ṣe àwọn online banking, online account. Ṣé ẹ ti understand mi? Ó ní di domiciliary account. Domiciliary account ní ìdí àwọn informations tó solid kan kó tó lè open domiciliary account. So immediately, purposely, ó lè jẹ́ torí ẹ̀ náà ṣe fún visa. Honestly, wọ́n ti rí gbogbo document ẹ̀, machine tí wọ́n ti máa gbé wá. Tán bá ti prosecute ẹ rí, machine wọn ó ti gbé wá. So machine wọn ti gbé, ó ti wà nínú wanted list wọn. Wọ́n lè máa announce ẹ̀ síta. Tán bá announce ẹ̀ síta, kò ní mórí lébẹ̀. Bó ti wà nínú list àwọn tí wọ́n fọkàn sí pé àwọn ń wá ìjọ́kíjọ́, tán bá wọlé sọ́dọ̀ àwọn, àwọn ó gbé wọn. So immediately tán gbé passport ẹ̀ sí báyìí pé, "Ah, ọ̀gbẹ́ni rè é, fún visa, kó forí ìyá ẹ̀ síwájú, kó fi ti bàbá ẹ̀ kàn yìí, kó máa bọ̀ lọ́dọ̀ wa." So instinct mi sọ fún mi pé exactly ọ̀nà tí wọ́n gbà mú nìyẹn, because fake identity ló lò. Gẹ́gẹ́ báwọn náà ṣe sọ, both names and pictures, kò sí lè tọ́jẹ́ tiẹ̀ gangan ń bẹ̀. So báwo wá ní ṣe bá identify yẹ? Kò lè ju means yẹn lọ. Nínú àbámọ̀ ló ń gangan wà nísìnyí. Kí ló rí òun lára? Kí ló mú òun tó ń fi dorí kọ̀nà US? So whatever tí ẹ̀dá bá ń ṣe, ẹ já mọ́ master ẹ o. Gbogbo ń tá a bá ṣe lónìí lọ́la ó béèrè lọ́wọ́ wa. Tá a bá ṣe dáadáa, ọ̀la ó béèrè. Ó kù díẹ̀ káàtó, ọ̀la ó béèrè. Mọ̀ ọ̀ ń pọmọ ọlọ́mọ lẹ́kún, ọ̀la ó béèrè. Ọ̀ ń dọ́mọ ọlọ́mọ lóró, ọ̀la ó béèrè. Mọ̀ bóyá nú orin àrélù náà ti kọrin yẹn ni àbí àgbélékú. Ẹ̀yin tẹ́ fọ́ ọmọ ọlọ́mọ sẹ́ṣó, ẹrù páyé ò lópin, ẹ wá ṣe gbígbà orò kì í fọ́ o, oníwà yóò jèrè ìwà, ẹ má máa dúró mọ́, ẹ má ṣe o ìwà ìkà, ẹ má ṣe o ìkà ò dá, ẹ má ṣe o. So whatever tó bá ń ṣe tọmọ tí wọ́n gangan mọ̀ fúnra rẹ̀ pé kíní ò dáa, kíní ò buyì kún mi, kíní ò fi mí hàn gẹ́gẹ́ bí èèyàn gidi, kíní ò ní fún mi ló kọ́ rí, kí ló dé tá a yàgò fún un? Eré owó lẹ̀dá ń sá, eré owó lọ̀pọ̀lọpọ̀ nínú wa ń sá. We just want to have money at all cost, in any way, ẹni ọ̀nà tó bá wà nílẹ̀ la fẹ́ gbà, asáfẹ́ lówó ni. At the end of the day, a lówó ọ̀hún, kò ní sí sinmi, kò ní sí balẹ̀ ọkàn. At the end of the day, ẹ̀rí ọkàn ọmọ sọ fún wa wípé àwọn èèyàn kan la lù ń jìbìtì ká tó rówó yìí. Well, mo mọ̀ wípé bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ ní òní torí ẹ̀kọ́ jáwọ́. Ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kàkọ́ sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Bọ́mọ yahoo bá wò mí nísìnyí, yọkàn ìdè play ni ọmọ sọ ìdè play. Ìwọ jókòó síbẹ̀ yẹn tiẹ̀. Ṣé Nàìjíríà máa da, Nàìjíríà máa da, lèyẹn fi máa gun mọ́tò, lèyẹn fi máa kọ́lé ilé tẹ̀dá ọkọ̀ tí ò ní sùn nínú ìsinmi. Wọ́n sọ̀rọ̀ ọmọ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí fún mi. Láàrin January sí ìsìn ló ti ya wèrè. Ọkọlé ìgbà tó yá, ó lóun fẹ́ talé ọ̀hún. Ìgbà tó yá, àwọn ò rí mọ́ ládùúgbò. Ìgbà tí wọ́n trace ẹ̀ délé àwọn òbí ẹ̀, wọ́n ló sick. Irú sickness wo ló ṣe? Wọ́n lọ ya wèrè. Igbó ti kún bolé nìsín. Ilé ńlá lọ́kọ́ o, yahoo ló ṣe o. So Ìgbà tó lòun fẹ́ talé, àwọn tó wá tó múlé sẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ náà sọ pé, "Ah, kó má talé náà, kí ló fẹ́ ta fún?" Ó sàkóso sọ pé kán bá wọrí bóun kàn fẹ́ ta náà ni. Kò gbádùn, kò gbádùn ayé, kò gbádùn ààrẹ. Ìgbádùn ìṣẹ́jú mélòó? Wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ọ̀dájú kìtìkìtì wẹ́lú lọ. Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tèjì. Mo sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé pápápá ni mo wá ṣe kánkànkán bí olè wúre náà ni mo ní ká wá sọ wípé ntẹ́dà bá ń ṣe ìjà mọ̀ mástà ẹ̀, ẹ̀san ń bẹ fóníkálukú wa. Ọ̀gbẹ́ni ìwádìí àlọ́, mo mọ̀ pé tó bá jẹ́ Nàìjíríà ni lèèyàn máa ń lo long leg, tó bá jẹ́ Nàìjíríà ni lèèyàn máa ń ní bàbá àṣàlẹ̀, tó bá jẹ́ Nàìjíríà ni lójú àánú ń bẹ, kì í ṣe l'Amẹ́ríkà o. Ntọ́ bá dé tí wọ́n fi mú Ekweremadu, deputy senate president ní London, tí wọ́n dẹ̀ sentence ẹ̀, ó túmọ̀ sí pé kò sẹ́ni tí wọ́n lè síjú àánú wò yẹn ń bẹ̀ yẹn. Ntẹ̀sùn ẹ bá jẹmọ́ náà ló fún ọ. Òdìgbére o, òdà láríra, àdọ̀rùn dọ́rùn, àtẹ̀wọ̀n dẹ́wọ̀n, bó ṣe jẹ́nu fún Mr. Nwadialor. Mi ò yọ o, ntí kálukú bá jẹ ló máa yó kálukú o. Mi ò yọ o, bọ̀tò yéyé mi pé àwọn obìnrin tó gba dúró owó yẹn lọ́wọ́ wọn, kí ni condition wọn? Ṣé gbogbo wọn ni wọ́n máa fine? Ṣé gbogbo wọn ni wọ́n lè afford ẹ̀? Ṣé gbogbo wọn ni owó yẹn ò mẹ̀ ni ò affect wọn one way or the other mentally? Ṣé gbogbo wọn ló ṣì wà òkè dòní? Gbogbo àwọn kan yẹn wà stake. Àwọn tí ń lu àwọn èèyàn ní jìbìtì ò wo nǹkan tí ó ṣẹlẹ̀ sáwọn tí wọ́n ń lu ní jìbìtì. Àwọn tí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn wo nǹkan tí ó ṣẹlẹ̀ sáwọn tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n kàn bílẹ̀ pé àwọn òyìnbó ti kó àwọn bàbá àwọn lẹ́rú, owó táwọn òyìnbó jẹ ìran ńlá bàbá àwọn làwọn ń gbà lọ́wọ́ wọn. So shall it be. Kò sí wàhálà, ẹ máa gbà ń so. Tó bá tásìkò, ntí ó bí ni ó bí ni, ntí ó béèrè ó padà béèrè lọ́wọ́ kálukú. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Mò ń dágbére ti kú kọ́tàrùn kọ́. Well, mo ti sọ fún ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ bá ti gbọ́ nípa FM radio project mi tó dẹ̀ wù yín láti support mi, ẹ̀yin nìkan náà ni n ó bá sọ̀rọ̀. Ká máa sọ lójoojúmọ́ yẹn, ó ti ń rẹ̀ mí, ó ti ń ẹgẹ́ ẹ̀tẹ̀ náà. Kí èèyàn máa sọ nǹkan kó mọ̀ rí response yìí, ó máa weak èèyàn náà náà. So ẹ̀yin tẹ́ bá ti gbọ́ nípa ẹ̀ tó dẹ̀ wù yín láti support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín l'account number tẹ́ fi sí +2349048519362, +2349048519362. Ẹ rí i dájú pé ẹ subscribe sí Authentic Yorùbá TV fónídèmọdè. Ẹ subscribe sí channel ilé tẹ̀wáyé náà, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko TV. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ìwì mi, Awíkonko TV ní kẹ́ ẹ máa lọ. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.